Tó èèyàn mi nílé, ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ o. Àwọn èèyàn sọ̀rọ̀. In fact, ẹ̀rí lórí ọ̀rọ̀ K1 The Ultimate yìí, it is well. Inú àwọn èèyàn ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀ rárá. I mean, ṣé èmi gan mo ṣe wà gan, I'm not really happy because ọmọ yẹn, Ọlọ́run ló mọ nǹkan tọ́mọ yẹn máa rò presently báyìí pẹ̀lú nǹkan tó ń rí lórí social media. Inú ọmọ yẹn ò ní dùn. Àwọn tó wá mọ ọmọ yẹn gan, tó jẹ́ bóyá bí àwọn friends ẹ̀ ládùúgbò, wọ́n lè máa fi ṣe yẹ̀yẹ́, wọ́n lè ti máa fi ṣe yẹ̀yẹ́ báyìí. Níbo lẹ kí lẹ fẹ́ jẹ́ kọ́mọ yẹn máa rò báyìí? Instead of you to just, I mean, a sì máa lọ gbọ́ àwọn tó sọ̀rọ̀ o. Alájà Mẹ́wọ̀ọ́láká wọ́n sọ̀rọ̀, Yèyé Kúdí sọ̀rọ̀. Kí lẹ fẹ́, kí lẹ expect kọ́mọ yẹn máa rò ní time báyìí? Kí lẹ expect kọ́mọ yẹn máa ṣé? Ẹ rò pé inú ọmọ yẹn máa dùn sí yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn? Inú ọmọ yẹn ò ní dùn. She will not be happy. Àwọn ọmọ ọ̀rẹ́ ẹ̀, wọ́n lè máa fi ṣe yẹ̀yẹ́ pé ẹ̀rí ọmọ tí ò ní bàbá kíní kan báyẹn. A máa lọ gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa gbọ́rọ̀ tí Mẹ́wọ̀ọ́láká tí wọ́n sọ, a dẹ̀ máa gbọ́rọ̀ tí Yèyé Kúdí tí àwọn náà sọ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n bàbá ṣe ń gbọ́rọ̀ yẹn, ẹ jẹ́ káwa náà ká máa lo abala àríwísí láti share opinion wa. Èmi náà lọ́rọ̀ tèmi náà fẹ́ sọ actually. Ẹ jẹ́ á lo abala àríwísí káwa náà share opinion wa lórí nǹkan táwa náà rò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ gbádùn mi bí? It is very very important. So it is well o, K1 The Ultimate. Ẹ wò, ẹ má jẹ́ ń dá wa lágara nítorí ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn. Major thing tèmi ó kàn sọ fún ìyá Azeezat ó ní wípé kán farabalẹ̀. Ọmọ yẹn ní talent, ọmọ yẹn sì máa gbógo wọn jáde. Tèmi fẹ́ jẹ́ kán mọ̀ nìyẹn. Ẹ já gbọ́rọ̀ tí Alájà Mẹ́wọ̀ọ́láká kọ́kọ́ sọ ná, ká tó wá gbọ́rọ̀ Yèyé Kúdí. Mo ń bọ̀ náà, mi ò tíì dé.
Ẹni bá lóyún kóyún, sàárà ni. Òótọ́ ọ̀rọ̀ ni lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe lẹ́nu olórí ọmọ ọba Akilẹ̀ of Ìjẹ̀bú, kì í ṣe lẹ́nu ẹni tó fẹ́ di ọba odidi ìlú Ìjẹ̀bú Òde, kò ń ṣe ní ẹnu orí àpèsìn, pàápàá jùlọ kì í ṣe ní ẹnu ẹni tó ti 70 years old man. Bàbá Wàsíù, kìnnì kan dá mi lójú, ẹ rí fídíò mi, ó dá mi lójú. Ó díẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ pé lára àwọn olólùfẹ́ yín ni mo wà, tó bẹ́ẹ̀ tó jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń fi sentiment sọ̀rọ̀ yín. Ṣé ẹ rí tí a bá ń sọ wípé à ń bú obìnrin yẹn, wípé onídòkúdò ni, ó fẹ́ foyún ṣe kínní, kì í ṣe nítorí pé tiyín o. Ohun tó bí wa nínú ni wípé àwọn obìnrin ń tara wọn lọ́pọ̀ fún yín. Ohun tó bí wa nínú ni wípé ó ti yẹ kó yé àwọn obìnrin wípé ẹ lè lóbìnrin sílé. Táwọn speaker bá sọ̀rọ̀ wípé ẹlòmíà tún fẹ́ yín, màá rẹ́rìn. Ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń pè ní love bombing. Láti ìbẹ̀rẹ̀ lẹ ti ní game yẹn lọ́wọ́. Obìnrin kóbìnrin tẹ́ bá fẹ́ fẹ́ lé ní, ó ní bẹ́ẹ̀ ṣe máa bá sọ̀rọ̀. Irú yín lè sunkún tòsí obìnrin. Irú yín, kò sí obìnrin tẹ́ fẹ́ fẹ́ tẹ́ ẹ̀ ní fẹ́, gbogbo ohun tó bá gbà lè máa fún ẹ. Jẹ́ kí obìnrin yẹn feel wípé ní ìsìn lẹ ṣẹ̀ṣẹ̀ fall in love, ní ìsìn lẹ ṣẹ̀ṣẹ̀ rí ẹni tó wù yín, ní ìsìn ẹ ready láti settle down. Ìyẹn náà máa rò wípé tó ń yàtọ̀. Ọjọ́ tó ti wà glaring pé ẹ lè bóbìnrin gbé lọ́jọ́ tí Emmanuela Adérọ́pò tó ti fi yín sílẹ̀. Ṣé ẹ wà ní Emmanuela òní ni? Ṣé àpọ́nlé, ìtẹríba, ká yí ọkọ sí àbí kí obìnrin yẹ èèyàn ní Emmanuela òní ni? Síbẹ̀ she decided to walk away because kò lè tolerate disrespect tẹ̀ máa ní fóbìnrin. Níbẹ̀rẹ̀, ẹ fi ìfẹ́ hàn wọ́n, ẹ gbé wọn sáyé. Gbogbo àwọn obìnrin tẹ́ fẹ́ lólórin lọ́dọ̀ yín, ẹni tó ládé orí ọ̀kẹ́, ẹni tó ní gbogbo èèyàn ló ṣàmọ̀ pé gbogbo obìnrin tẹ́ bá fẹ́ ló ní orin.
Ṣùgbọ́n nígbà tẹ́ bá ti mú tójú yín, tẹ́ bá ti bá wọn gbé fúngbà díẹ̀, tẹ́ ti fi wọ́n fún wọn fàyè, ẹ̀ pa wọ́n tì. Kò dẹ̀ ń ṣe nǹkan míì, ẹ rorò. Ọ̀tọ̀ ni pé yàn le, kì í ṣe pé ẹ le, ẹ rorò. Obìnrin tó bá mọ self-worth ẹ̀, tó ní honest ẹ̀, kò ní lè bá yín gbé. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan la kàn fẹ́ bẹ̀ yín. A mọ̀ wípé obìnrin ò jẹ́ nǹkan kan lọ́wọ́ yín. A mọ̀ wípé ṣálábẹ̀fẹ́ ni ká àbádùfẹ́ ni yín. A mọ̀ wípé tẹ́ bá tún fẹ́ fẹ́ ogún lọ́la, wọ́n á tún tẹ́rí sí i, wọ́n á tún wá learn in a hard way. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ respect àwọn ọmọ àbẹ. Ẹni tó bá fẹ́ tara ẹ̀ lọ́pọ̀ fún wọn yín, ẹ jẹ́ kán tara wọn lọ́pọ̀ fún yín, ṣùgbọ́n respect children, please. Ẹ rántí orin tẹ́ ẹ kọ, ọmọ Naija, ẹ má ṣe erékeré erékeré ní doyún kóyún, oyún kóyún ní dọ̀mọkọ́mọ, ọmọkọ́mọ ní nílé lára. Ẹ̀yin fúnra yín lẹ́kọ̀ọ́, ẹ̀yin gan wá ń ṣe erékeré. Tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ máa pín káàkiri, ẹ jọ̀ọ́, ẹ bá wa lo rọ́bà ìdáàbòbò, kẹyé bí oyún, kẹyé produce oyún kóyún tó ń dọmọkọ́mọ. Ọmọkọ́mọ tẹ́ ẹ bá bí ló ní ayé lára. You can imagine irú àwọn ọmọ Bisola Badmus, ọmọ woman yìí tó wá síta, àti àwọn ọmọ míì tí ò tiẹ̀ lè bọ́ síta, tán rí àwọn ọmọ míì tí wọ́n bí fún yín tí wọ́n lọ ìlú òyìnbó lọ kàwé, tí wọ́n wò yín tẹ̀ ń gba dollars, tẹ̀ ń pa pounds, tán mọ̀ wípé millionaire lọmọ yín, they will be angry at the society. Nígbà tí irú yín bá bí àwọn ọmọ tẹ́ ẹ pè lóyún kóyún tó ti dọmọkọ́mọ, tẹ́ ẹ pè ní oyún sàárà, tí wọ́n bá wà ní ghetto tí wọ́n lè jẹun, tí wọ́n bá bímọ fún yín tó jẹ́ wípé wọ́n ń tọrọ owó school, owó ìtọ́jú fún irú ẹni ẹ̀ Bísọ́lá Badmus, tí ọmọ yín tó ń wo bàbá ẹ̀ tó ń live in royalty and affluences, tó dẹ̀ ń wo àwọn ọmọ míì tí wọ́n bí fún yín tí wọ́n lọ ìlú òyìnbó, tí wọ́n ń dán, tí wọ́n wùyàn, ṣọmọ yẹn ò ní wò wípé ṣé fault òun ni? Ṣe bóun lẹ ṣe bí àtọ̀ yín ló di ọmọ tí àwọn eléyìí tẹ̀ ń tọ́jú, àtọ̀ yín náà ló di eléyìí tẹ̀ pè lóyún kóyún, oyún sàárà, ọmọkọ́mọ. Abẹ́ ẹ ti gbàgbé ni. You could have prevented that with just ₦1,000 rọ́bà ìdáàbòbò, nítorí wípé irú àwọn ọmọ yẹn, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ sí wọn. Through depression, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fagbó. Through depression, àìrówó náà, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní di aṣẹ́wó. Society náà máa ní lára. Kò wá yẹ kó tọ́ sí yín lẹ́nu. Ìbátẹ̀ tí wá dáa kẹ́ ẹ má sọ̀rọ̀. Stop. Àwọn obìnrin tó bá tara wọn lọ́pọ̀ fún yín, ẹ jẹ́ kó máa tara wọn lọ́pọ̀, but ẹ wà sensitive sí ọmọdé. Ẹ má dá ọmọdé légbodò, ẹ má bá yọ torí àbí ṣé àwọn obìnrin yẹn ló ṣọ́fipá bá yín lò pọ̀ ni? Ṣe bí ẹ sọ̀rọ̀ dídùn fún wọn? Ṣe bẹ́ẹ̀ fọ̀rọ̀ dídùn tọ̀ wọ́n jẹ́ kẹ́ tó bá wọn sùn ni? Ṣe bẹ́ẹ̀ dà sí wọn lára ló dọmọ? Ẹ dẹ̀ wá lábìjọ. Àwọn ọmọ òun lẹ̀ ń bí sílẹ̀ tó dàbẹ́ ni pé ẹ̀ ń pọ̀ wọ́n há yìí. Àwọn ọmọ yìí lẹ̀ ń bí sílẹ̀ tó ń lẹ́bùn orin yìí. Ẹ lo rọ́bà ìdáàbòbò, àfi Ọlọ́run bẹ̀yìn. And please, mo ro ọ̀rọ̀ yín títí, mo ní ṣé bàbá yìí ṣe ẹ fine tó King Sunny Adé ni? Ọba nínú olórin, àjọ̀nú onígìtà, wọ̀kìlù mọ́, ẹ fine tó King Sunny Adé? Ṣé ẹ ṣe ọmọ tó King Sunny Adé ni? Bọ́ ẹ lọ sí Oǹdó, ẹ lọ wọlé bàbá, kò sọ́mọ àlè nílé bàbá. Níbikíbi tí bàbá bá dé, láti bí over 10 years ní bàbá ti bẹ̀rẹ̀, tí wọ́n bá ti sọ wípé ọmọ ẹ̀ lélẹ̀, wọ́n jọ ń lọ lé ni. Àìmọye ọmọ King Sunny Adé tẹ́mi pẹ̀lú wọn jọ lọ Adékúnlé Ajáṣin Yunifásitì Àkùngbá Àkókó. Bàbá ò fi ọmọ wọn sílẹ̀ fún obìnrin tọ́jú. Bàbá responsible. If you don't want to be a good husband, if you don't want to be a good husband, or you don't want to be a husband at all, please kindly be a good father. That is what we your lovers are telling you. Davido ọmọ kékeré ni, ó bímọ káàkiri, ó tọ́jú wọn, ó tún fight fún custody ọmọ Ìmàdé. Ó ń sunkún nígbà tí wọ́n deny ní custody of Ìmàdé pẹ̀lú wípé ó ṣe ìyàwó alárédè pẹ̀lú Chioma.
A gbọ́ wípé Two Face abandon ọmọ, youthful exuberance, olórin bẹ́ẹ̀ fẹ́ wọn wá fẹ́ yín bọ̀ síbẹ̀ síbẹ̀, níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ ti lè lo rọ́bà ìdáàbòbò, please stop disrespecting and hurting the children you are bringing to the world. That is the message this morning. I don't care about àwọn obìnrin tó bá wù wọ́n kán máa wá oyún ìyà kiri, tó bá wù wọ́n kán máa wó lówó kiri, tó bá wù wọ́n kán máa wá gbajúmọ̀ kiri. Nítorí wọ́n bá rí ojú wọn á bó. But stop suffering these children. They are victim of circumstances. They are victim of two irresponsible parents that do not care about them. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, oyún kóyún, oyún sàárà ni. Tí gbogbo èèyàn bá yọ owó ọṣẹ, kò tọ́ sí ẹnu àtọ̀lẹ́yìn Ọlọ́run. Ẹ ṣe ju gbogbo damage control tí oní kíní yín ń kọ. It's obvious that it's just a damage control. Please be sensitive and take care of your children. Ire o. Mẹ́wàá láka lórúkọ tèmi. Ẹ má bínú tí mo bá ti ṣe yín, ṣùgbọ́n ẹ má bínú pé tí mo bá ti ṣe yín, ṣùgbọ́n ẹ̀yin náà le. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tó wà ní agbègbè yín, torí nǹkan máa jẹ, wọn lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Àwa tẹ́ ẹ fẹ́ràn yín á bá yín sòótọ́, á lè bá wọn bú yín nítorí pé a fẹ́ràn yín, a nífẹ̀ẹ́ yín tọkàntọkàn. A kàn lówó tá a fi lè fi hàn wípé a fẹ́ràn yín ni. Ọlọ́run tí ì ṣòwò tá a lè, Ọlọ́run tí ì ṣe bí 1 billion tá a lè fi já Wàsíù láyà, torí dollars ló lè wọ́n bí $1 billion ló lè járú yín láyà. Ọlọ́run ti kẹ́ yín, ṣùgbọ́n àwọn tó wà lọ́dọ̀ yín tó jẹ́ wípé ohun tó máa jẹ náà wá, wọ́n lè máa yín mú sí yín lẹ́yìn kan má bàa yín sòótọ́ ọ̀rọ̀ níwájú. Àwa ìfẹ́ràn yín, àdẹ̀ ṣàgbédọ́dọ̀ yín. Àwa ìfẹ́ràn yín, àdẹ̀ráyè súnmọ́ yín. So a fẹ́ bá yín sòótọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ àmì insult yín. Please be sensitive and stop hurting the innocent children. Kì í ṣe obìnrin nìkan ni ó act irresponsibly. Ẹ̀yin tẹ́ ẹ lọ dọ́gba ìdáàbòbò pẹ̀lú one night stand náà, ẹ̀yin náà ò ṣe dáadáa. Olórí ọmọọba kílẹ̀ Ìjẹ̀bú lẹ̀ pé ọba lọ́la la pé King Kwam One. Ẹ̀dẹ̀ ní legacy náà rèé, sára legacy ọ̀hún rèé. I love yín jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu Alhaja Mewolaka. Oyúnkóyún saxophonist tí wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti tọrọ àforíjì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú fọ́nrán kan tí mo ṣe ṣáájú, ẹ try, ẹ gbìyànjú láti gba K1 The Ultimate náà nímọ̀ràn. It's not even about the apology that you made o, Mr. Olawale, àbí ṣé Olawale náà ni? It's not about the apology you made. It's not even about you. It's about the said person. Ẹni yìí, wọ́n ti sọ pé wọ́n ti fumble sẹ́yìn. Àwọn èèyàn tí wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan tí ò yẹ kí wọ́n sọ, wọ́n ti ṣe àwọn nǹkan tí ò yẹ kí wọ́n ṣe sẹ́yìn. Ẹ gbádùn mi bí? Thank God that you came out. Ẹ try láti bá wọn, ẹ advice wọn. In fact, àti gbọ́rọ̀ tí Alhaja Mewolaka sọ, right? Ẹ já wa lọ gbọ́rọ̀ tí Yèyé Kudi sọ. Èmi náà ó wàá fi ọba lé ọ̀rọ̀. Mò ń bọ̀ náà jàre, mi ò tí ì dé.
Lẹ́yìn kan, ẹ̀yin abiyamọ kan àbí abiagba kan, ẹ̀ ń sọ pé èèyàn kan ló sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ yẹn ló mislead Alájí, Alájí tí ò ń ṣàmúgbó. Ẹ jọ, tẹ́ ẹ bá rí nǹkan kan fi support or defend Alájí, defense tẹ́ gbé jáde yẹn, ó weak, ó weak, ó weak. Kò ń ṣe defense to make sense, kò dáa. Alájí, now back to you. It doesn't matter how much I love your music. Táwọn Tinubu bá hùwà tí ò dá, ibi àwa ọmọ ìlú a máa ń sọ fún wọn. A máa jókòó ibi tá a máa jókòó sí rè, tá a máa pariwo, tá a máa sọ fún wọn pé daddy wa, èyí tẹ́ ṣe ìyókù díẹ̀ káàtó, àfẹ́ báyìí, àfẹ́ báyìí, ẹ ṣe dáadáa ń bí ẹ ṣe. Wọ́n dẹ̀ ń gbọ́ sí wa lẹ́nu. Ní àwọn tó jẹ́ pé àwọn yẹn tún lówó jù yín lọ, ẹ̀yin náà tún ń wo àwọn yẹn as role model. So kò sí nǹkan kan tẹ́ lè gbé sórí, a máa rù sílẹ̀ fún yín ni. Kò sí bá ṣe like yín tó, tá a bá bá yín sọ̀tọ̀ ọ̀rọ̀, ẹ máa wùwà báyìí lọ, ẹ kò dẹ̀ dáa pátápátá. Ẹ tẹ́ bá ti kọrin, ẹ bú wa ọ kẹ́ni pé ká má gbọ́rin yín mọ́. Ẹ kò ti jòkó fún wa. Ẹ lọ sórí Facebook, ẹ lọ gbé Bluetooth, ẹ lọ sí IG, ẹ lọ sí TikTok, ká lọ rán ẹnu wa, ká lọ rán ẹnu wa níṣẹ́, ká lọ máa wíjọ́ ẹ. But ẹ ń gbọ́ ni, torí tẹ́ ẹ bá gbọ́, ẹ ní máa sọ fún wa pé ká lọ síbẹ̀ láti máa sọ. I don't want to believe that what you did is coincidental. I don't want to agree.
Alágídí ọkàn ní. You purposely did it. You sang that song purposely. You sent a message out purposely because wọ́n máa ń sọ nǹkan. The worst people you can exchange words with is musicians. Ẹ lọ gbọ́ orin tí Kollington fi ẹni tó bímọ fún at last o, kó tó fẹ́ tó fi bu iṣu dúdú ní iṣu àwẹ̀. Tí eléré bá bú ẹ, forget it. Wo ò ní wọ́n bá gbé ẹ sórí gbá, wo ò ní rí ẹ rà lọ́wọ́n kankan. So department wọn ni, you can't win them, so forget it. Especially àwọn Yorùbá musicians, tí Barrister bá gbé ẹ sórí gbá, tó bá bú ẹ báyìí, forget it. So èyí kọ́ lẹ ti máa ń bú wa, àwa sọ ló bá kí àmọ́rin wa, but a sì máa sọ ọ̀tọ̀ fún yín. We will continue to tell you the truth. I don't agree that that is coincidental, that song, but I must let you know it is the wrong time that you sang that song. Remember, I said the last time, few days ago, I said when you sang Ganusi, some of us took side with you, this same public. Do you know why? We took side with you because, not because of you talking and we liked the way you talked. Your talking that moment seemingly cut across to many of us as slang. Ní àwọn bàbá mi wọ́n jókòó sí ilé bàbá mi, ní wọ́n ganu sí ilé bàbá mi ní fìdíkọ, wọ́n jókòó sí, the way you spoke, you did not sound, it was not like you intended to hurt anyone. And then when some of these sheik that maybe have personal vendetta towards you, that just don't like you, they decided to chastise you. We expected that when they chastise you, they should have just told you what you said wasn't cool, you were humiliating their fast and everything. If they went stopped at that, that would have been perfect. But they escalated it and went so far by laying curses. Then the public, many of us took it personal, like, ah, ah, ọ̀rọ̀ yìí ni, àbí ìmíì. Tí àwa public bá lè ronú bẹ́ẹ̀ yẹn, tá a jó sí orin yẹn, tá à ń gbé orin yẹn, tá à ń jó sí, tá a bá yín tán tó kárí ayé. Ṣé ẹ rí pé ẹ àwa yẹn náà làwa sọ pé eléyìí tẹ̀ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Kò ṣe coincidental. You purposely sang that song. Ó dẹ̀ wrong. It's wrong, Alhaji. Ó wrong. Ó bad. There is a guy. He's a lawn tennis player just like Serena, well known in Germany. Torí mo kàn fẹ́ sọ fún yín ni, torí ẹ mọ̀ pé sàárà ni, ẹ ń sọ pé ọmọ yẹn sàárà ni, meaning pé ẹ̀mí ò jámọ́ nǹkankan fún gbogbo ẹ̀yin tẹ́ ń support ni. Yes, oyúnkóyún sàárà ni. Orin yẹn ò fi kankan funny, kò funny, kò ṣe nǹkan téèyàn jó sí. Tó bá jẹ́ pé ẹ kọ́ not down, ẹ kàn ti kọ́ bóyá irú tẹ pé ẹ̀yin ìyá ẹgbọ́n mú wà bí ẹ̀yin ìyá káwọn àfáà jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí bú yín. Àní ẹ kọ̀kọ́ pé àwọn àfáà tó jáde nígbà yẹn náà wọ́n sọ wọ́n ní ẹ̀ka àwọn ìyá kún irú nonsense wo ni orin kátikàti yẹn. Ṣe mọ̀ pé tápẹ́ irú ìgbà yẹn àbí after later later lẹ́kọ̀ọ́ kọrin pé oyún kóyún sàárà ni, àwọn èèyàn tó máa ń fúnyàn lórúkọ, àwọn èèyàn bíi tíyín tí wọ́n máa ń bá àwọn èèyàn sùn awọsáwọ tí wọ́n ò kì í lo protection wá máa jó sí. Àwọn obìnrin náà tí orí wọn ò pé, tí orí wọn ò pé, àwọn náà jó sí. But àsìkò yìí ẹni paternity controversy, ẹ dẹ̀ wá kọrin yẹn. Nǹkan tẹ́ ń fi tẹ́ fi ń yé wa, what we understood by that song is that ọmọ tí wọ́n bí fún yín tí wọ́n sọ pé oyún kóyún, ẹni tó lóyún kóyún sàárà ni, that means pé ọmọ yẹn sàárà ni. That is nonsense, as in o kò bímọ náà ni. Èmi ní pé ẹ̀mí yẹn kò jámọ́ kankan fún yín because he feels that she's low class or anything means that, okay, he can just bully her. Because to me, I see this as bullying. If you decide that, okay, yeah, she's gone away, she's gone, oh no, it didn't work out for her wherever she went to, and she had kids elsewhere, that's still none of your business. But if you are taking care of only your child, and if you doubt paternity, what you should have done is simply go ahead and do DNA, not that song you sang. You are showing to the world that you are heartless, sir. No, you are showing to the world that you are heartless. That is not good. Whatever the song you want to sing, this period, this time, you should be sensitive to what is there. Even though you love, yeah, I know that, what do they call you? Celebrities thrive in controversy. They love it because it's like, it draws attention to them. They love it. That's how they feel that's the way to, of course, get people talking about them. But there are some kind of things that, no, not this one. That plain one, that Ganusi one, those ones make sense. But this one is too sensitive. A child is involved. In fact, if you even chose that you're not going to take care of that child or you don't want that child, that song that you did, you shouldn't have done it.
That you sang this period. You shouldn't have. Kò dáa rárá. Go and listen to that girl. I can tell you people that after that we had this chat the last time, and I personally went to listen to that girl again. Personally, on my bed. Like, I'm that kind of person. When I listen to stuff, I don't quickly grab it. Like, I love to listen to it on my own. I segregate myself, isolate myself, put my earphone, and I listen to it whilst I was going to bed. To that girl, and I sense and I feel a lot of bitterness in that girl. A lot of bitterness. Alhaji, I even sense that it is that girl that made the mother to come out with what she was saying. To some of you that said she talks like a street girl, if you look at her, you will know she's not a street girl. Looking at her, kò mugbó, she needs to use those terminology, like she rightly said, because she wants to go into music and she's going from hand to mouth music. She's not meeting the right people. Assuming her father is available, most likely he would have introduced her or even stopped her. Don't do music now. Go to school first. When you're done education, you can decide to go into music. He will be the one to advise her. I don't see all these things that you mothers are talking about. She talks like kí lẹ sọ pé ó ń sọ̀rọ̀ bí àṣà, bí what do you people say, street girl. No, I don't see it. It's slangs. I see her using those words that they use in music to talk. Teni uses those words when they are with their family. I bet they don't talk like that, but they need to use them to sing. Even all these our lovely musicians that we are loving lately, they use those terminologies. And when they are not, they after all, she's not talking like Portable. In fact, at this moment, people are even praising Portable. Alhaji, ṣé ti gbọ́? Àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n sọ pé Portable ó dáa jù yín lọ. Torí Portable máa ń jà fún àwọn ọmọ ẹ̀, ó máa máa ké báyìí, á máa bú àwọn baby mama ẹ̀ pé kó gbọ́mọ òun wá o, ọmọ òun ni o, don't take my kids elsewhere o. Portable, Portable. Portable. People are saying that it's better than you. If they can say Portable is better than you, kí ló tún kù? Àwọn kan tún sọ pé DJ Chicken better jù yín lọ nínú àbí kéèyàn jẹ́ abiyamọ as a man taking up responsibility of their kids as a man. DJ Chicken. If they can use such people to you that you are a year to 70 and they are using all these 30 something years old kids, children, as being better than you, when you come, then it is time for you to realize that what you are doing, you are doing it totally wrong. Agídí ò ṣe. And all these men and women supporting you, especially if they are friends, because you sing, they are also using you. Ó fẹ́ kẹ́ máa kí wọ́n ni, ó ní báyìí sọ̀tọ̀. And I learned that you don't even like listening. Pé ẹ kì í gbọ́ràn, ẹ kì í ẹ bá ń ṣe bí I too know, ẹ̀yin lẹ mọ gbogbo nǹkan, ẹ̀yin lẹ gbọ́n jù. Wọ́n ní ẹ ń gbọ́ gbogbo wọ́n pè yín advice yín, ẹ máa dá sí rough ni, that you will turn it to rough, that you don't listen. Nobody can speak to you because some people are calling out your children that can't they do meeting, sit you down and talk to. They said you won't allow them talk. You will dominate this discussion. You won't listen. Ẹ kì í gbọ́, ẹ kì í gbọ́ advice. Ẹ ti mọ̀ jù. You think you know everything. This one, with due respect, Alhaji, ẹ goof gan. You goofed. Ẹ goof. Ẹ goof. Èèyàn ṣe bẹ́ẹ̀. Go and listen to that girl. Bitterness pọ̀. I know you will say, "Ah, thank God for your life. You are going to allow you play one video." I think they went to bring out your video. It's trending again. You are going to play it. Bossman, I sent it to you. They said that that video that you did it last year. Aláì mi ò rí, mi rí rí. Mi ò rí rí. And I don't understand. That is why, as a celebrity, you all have publicists. Before you come out and talk, you will tell your publicist, "This is what I'm coming to say. This is what I will say." I don't know how you said that thing in public. Ah, that's what you said. That interview, or if it was just gisting, I don't know. It's all what you said there. It backs up this nonsense that is happening now. Everybody have their own nonsense. You understand? Things happen to people. But you understand when things like this happen and you look at the person and you see signs of remorsefulness, everybody will be like, "Oh, Alhaji, they were remorseful." But you are not remorseful. You are not even sensitive to it. The same way what you have done now, can I tell you what tallies with this? Can I tell you? What tallies with it is that moment, that time that you were accused of sleeping with Alaafin of Oyo's wife, Ola, and you quickly ran out with Dele Momodu to do damage control. Be it true, be it lie, you shall came to do damage control. That is the same way this also matters. It's either you come out and quickly, or you call the attention of that woman and tell your publicist or your secretary or whoever they are, they should do DNA and settle the matter. And it's because I want to agree that they always would try to reach you behind. You refuse Or don't give them audience. Then they publicize it. Because if you go and ask them, maybe for the past one year now, they have been calling you, trying to reach you, you are not responding. And all the people, Brother Ladun, Abi Brother Lara, Abi Lare, Abi Brother whatever, all the people that are helping them, they stopped helping. All those ones are tired too. Èmi ṣáà kọ́ ni mo bí ẹ. Èmi ṣáà kọ́ mo, am I not the, I'm not the one that impregnated you. So why would I be giving you money, giving you money? And all this money that we are even hearing, 100,000, 200,000, 300,000, even if it's 1 million, it's still rubbish money. Do DNA. Do DNA. Nothing stops you. Alhaji, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Assuming you didn't even talk, you went solo, silent, just dey look everybody, everything will die down. That music you did definitely shows you know her. You have seen her, you knocked her, you've had intimacy with her. You are aware of the pregnancy, and you also was the one that gave her the name of the child or names of the child. You gave her the names. All this money we are hearing, 100,000, 200,000, mi ti ẹ̀ gbọ́rọ̀ ẹ̀rí. Ìṣe ló dà pé mi ò rí rí Alájì. Owó yẹn làwa máa ń fún àwọn èèyàn tó bá wá sórí show wa, a máa ń fún wọn ni. Ìyẹn àwa ọmọ yín o. Àwa ọmọ yín báyìí, 200, 300, a máa ń fún wọn dash. Ìmí màá ní òun fẹ́ dáwó lẹ̀, ìyá gbà, ìyá wa o. Talk less of ẹ̀yin tẹ́ ẹ bá yàn sùn, tẹ́ ẹ shoot, that you shoot and you shot it and ó dọmọ. Ẹ̀ ń fúnra onítọ̀hún 100,000, 20, 200,000, 300. Ah, I can't, it's ó wà embarrassing. Ṣé torí gẹ̀ yẹn, ṣé ẹ wò ó, ẹ look low on náà ni àbí kò yé mi? Mo fẹ́ kéèyàn kan ṣàlàyé fún mi because I don't think that ẹ bá bá èèyàn sùn. I hope it's not that money you are giving to ladies o. Ẹ má ẹ jẹ́ deviate díẹ̀, I mean díẹ̀ díẹ̀. I hope it's not that money that you are giving to ladies, 200,000, 300,000, 100. Ah, it's bad o. Ah, it's embarrassing o. Eh? The other man that came to lie to you, the girl said, because I listened to that girl, ọmọ yẹn ti wà so bitter. Bitterness yẹn is not that she's bitter, like with, but gradually she will start to have resentment. I know, Alhaji, you may not care. I know you may not care. Like, I have many children. I have in my children, I have lawyer, I have counselor, I have this, I have that, I have that. But still, you people are allowing that child to suffer for what she knows nothing about. Especially you, Alhaji. Because definitely when you were sleeping with this Ogechi, eh? When you were sleeping with her for years, you met her as a pedicurist. Maybe you went to the salon to go and do your nail. After you decided that, okay, I prefer home service, she started coming to the house. After she does your nail, everything, you carry her to the bed, you knock her. She will do pedicure for you. It will turn you on, you will knock her. So you people have been living like that. She started dating you, she claims, since when she was 20 something. And then from there, because I'm just trying to help you, take you back memory lane as she so explained to us. Then from there, at a point, she said your heart had a problem, abi your lungs, which I remember. I stated it last week. I said, I remember this story. Oh, that girl is not lying. Oh, I went to Nigeria for holiday. You were playing in, what's the name of this area? Oh, ah, our area, my area in Ikeja. Water parks. New Year Day. You were using the guitarist, they were using it to sing, and you were saying, ah, Ọlọ́run ló kó mi yọ o. Ah, ìgbà táwọn dókítà dé, Àyìndé o. Wọ́n wá gbé mi sórí wheelchair o. Wọ́n ní ó yá, mo wòkè mo wọlé, mo ní ah, Àyìndé, Àyìndé o. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí máa wheel mi lọ sínú ilé nìyẹn. Ṣùgbọ́n ah, ikú, ah, orí mi yóò mi yọ, orí mi kó mi dé, orí mi o, orí mi o. Ah, wọ́n ní ah, àwọn ará Canada wọ́n máa gbìyànjú, wọ́n máa gbìyànjú o, Àyìndé. Mo rántí jọ́ náà lọ, mo fẹ́ kéku, mo ní ah, mo dẹ̀ sanwó wá wò sí concert yẹn, gbà mí. Làyìndé bá kọrin lọ o ní ìkókó tó kúrò ní Nàìjíríà ni mo wúkọ́, mo wúkọ́, mo wúkọ́, Àyìndé mi o, pararara Àyìndé. Ní ìgbà náà ni mo wá dákẹ́, ni mo wòkè, ni mo wọlé, mo ní à ni wọ́n fi private jet náà gbé mi lọ. À bàbá mi Tinubu, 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 ayé mi o, Àyìndé o, Àyìndé o, abẹ́ ṣe ń ṣe ń jọ yẹn nìyẹn. Mo ní ẹgbàá mi, mo rogo owó jóná lọ́jọ́ yẹn bọ́rí nkú dànù dànù ni mo ní ṣáà ní ṣáà kò ní sáré jó ni. For someone that came from abroad that lost K1's music, I wanted àwọn àlùjọ tí mo ti in fact, to be very sincere, I think that was the last one that I went for because it was too boring. And Wasiu was so grateful to God. He was singing about how God saved his life.
That was all we heard that day. They will do àlùjọ small. He will still say that, "Ẹ yá padà, ẹ padà, ẹ padà sórí ọ̀tọ̀, ah, guitar, ó ṣeun o, ó ṣeun o, bàbá." Orin Christian, orin gbogbo ẹ̀yìn Alhaji nǹkan jọ ẹ̀mú ni mo rógo. Ah, ṣáà ní jó. Because I was expecting this is consolidation mi kan. Ee, kí n máa gbọ́, ee, kí n máa gbọ́, kí n máa fò sókè. Ẹ mọ orin kọ bọ̀, ẹ ti mọ̀. So when I heard that part, I said, "Ah, that story is true," because I remember that true, true, true. Wọ́n ní níbi kan àwọn doctor Canada ní wọ́n ṣe gbé mi wọnú ibẹ̀ yẹn báyìí tí mo bọ́ sí mo tí wọ́n ní pé Súnkànmí ọlá Súnkànmí o, ọ̀run kìíní kan kìíní kan la máa kùn ẹ́ lọ́rùn o, ni mo ní ha, mo wo kẹ́ mo wo lẹ̀, mo ní ha, Ọlọ́run Àyìndé o. Nígbà tó wáyá ni mo títí sáyé hours kíní kan hours ni wọ́n fi ṣe kíní gbogbo kíní tí wọ́n ṣe yìí o ni mo lọ, mo lọ, mo lọ, mo lọ, mo lọ, mo lọ, ni mo padà dé sáyé, ni mo wòkè, ni mo wọlé, ni mo ní à òyìnbó ń gbìyànjú, àwọn ará doctor hospital, ó porúkọ hospital náà ní wọ́n lára mi bá yá o, ní gbogbo ẹ̀ bá ṣe kíní kan o, Canada ilé mi ní kíní kan o, yé o, Àyìndé o. Tó tọ́ ni ó ṣojú ó tàtẹ̀ rí inside. When the girl said you were coughing, coughing, that you were dying, that she thought you were going to die, unknown to her pé òun lóyún. Ah, ó ní you told her, "Stay with me." Ó ní òun wá ní, "Ah, I can't stay." Òun láti sá lọ because òun, she was just in her 20s then. I bet she must have been pretty. It's not about beauty, beauty, but she must have been somebody that was making you happy as your pedicurist. Because she said you told her to stay. Ẹ̀yin jókòó bẹ́ẹ̀ ń pariwo yèyé o. Ẹ mọ orin yẹn. Oh wow, this thing I'm talking about, I believe that girl. You people are not aware of it. Alhaji sang with it that year at Water Parks. Anybody that knows that year, please remind me that year. Anybody that knows that year, Alhaji sang about it. She says Australia, it's not Australia. Alhaji said they went to take care of him in Canada. Maybe from Canada they went to Australia, mi ò mọ̀. But she said they sent Victoria downtown Toronto. Thank you, Badira. Àwọn tó mọ hospital yẹn, òun ni wọ́n kọ síbí. He said to me, I heard it with my clear ear. That year, he sang with it lórí pẹpẹ báyìí ní on the in Water Parks. If you know that year, òun ni wọ́n porúkọ hospital, wọ́n porúkọ doctor. Alhaji ń dúpẹ́ báyìí ni wọ́n pa tí wọ́n gbóríyìn fún wọn. Mi ò mọ nǹkan tó ṣe wọ́n òun nínú lung or ikùn kìíní tó mú wọn, mi ò mọ nǹkan. I don't know what it was, but he sang about it. That's why I believe that girl. Pé she was really intimate with him. Maybe, from pedicurist, she got very intimate. He pulled her closer. So they are, and for them to be together for 7 years, home service has turned to intimacy. Do you understand? Anytime he's doing his pedicure, maybe that day she must sleep there. He will do pedicure too for her. You understand? They were both helping each other. And I wonder if Alhaji, I hope you were being paid because you were gone. Kàkà tell about Alhaji, wait, you were go Ogechi. Wọ́n máa ẹ̀gbọ́n mi ló máa ń sọ nǹkan, my immediate older brother Ọlá. A ní Kudi, tí wọ́n bá ti ṣubú sílẹ̀, there's no need to still climb on that person. If you can't help the person up, just wait. Tó bá padà sókè, you can say what you want to say to that person. How can you be with a man for 7 years? Nothing to show for it. Eh? Eh? How can? Because some of you women, I'm sorry to say, ṣé ẹ̀yin gan, ṣé orí yín ò correct ni?
Ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu Yèyé Kúdí. Ìmọ̀ràn tèmi ó máa lọ sọ́dọ̀ àwọn obìnrin. Jọ̀wọ́ dákun nítorí Ọlọ́run. Ṣó o nífẹ̀ẹ́ ara rẹ as obìnrin? Ṣó o nífẹ̀ẹ́ ara ẹ? Jọ̀wọ́ nítorí Ọlọ́run. Jọ̀wọ́ jọ̀wọ́. Tó o bá ti rọ́kùnrin. The thing is that if someone is not good for you or is not the right person, ẹ ti máa rí fìrífìrí rẹ̀. Eléyìí ò ṣe wọ́n ní wọ́n pé. You will know as a lady if you met someone and you know that this one will not be responsible. It's not even about the money. It's not responsible with money o. Responsibility is not just only money. Okay, tí nǹkan bá ṣẹlẹ̀, tí mo bá bímọ fún, ṣó máa wà responsible? You will know. So if you are not seeing this thing, pé this person might not be responsible, má máa fún ní second thoughts or wà hopeful about it. Ó máa change now. Ó máa change. Oga, before you came, that is how the person dey do in his own life. Magic kankan ò lè sáré change ẹni yẹn. Ìwọ iṣẹ́ Ọlọ́run tí wo sáré change ẹ̀. Yára ẹni brain. O ti rẹ́nìkan tó ti ń wùwà kan nígbà tẹ́ ti ń kàn date ara yín. Ó ti ń sọ nǹkan kan fún ẹ wípé wò ó, má lọ lóyún fún mi báyìí o, má ṣe nǹkan báyìí o. O ti ń rí àwọn sign kọ̀ọ̀kan, wọ́n á ń wà hopeful.
Ó máa change. Things will get better now. Ọ̀gá Ọ̀yọ́ òun ló wà yẹn. It's better you just accept that this is how this person is. Tó bá yẹ pé ní yẹn ń change, okay, this is it. Ó tún pín sọ́nà méjì. Tó bá yẹ pé ní yẹn ń change gradual, tí ò ṣe pé wọ́n ló ń force ẹni yẹn tó ń change, tó o dẹ̀ rí, wàá mọ̀ téèyàn kan bá ń change, tí ò yẹ pé bóyá ó ń pretend àbí ìwọ ló ń force ẹ láti change, you will know. So tó bá yẹ pé ó rí báyẹn, ẹ̀hẹ́n, you can still stay with that kind of person. But tí ò tinú ọkàn ẹ̀ wá, tí ò tó rí pé ó ń pretend tó ṣe kinní kan, tó yẹ pé ìwọ ló fẹ́ máa force ẹ̀, ah, má force ẹ̀. Ó ti sọ bóun nǹkan tóun fẹ́ ṣe, yá rọra accept ẹ̀. Tó bá yẹ pé ẹ fẹ́ máa bára yín ṣeré, ó lóun ò fẹ́ oyún, yẹ rọra accept ẹ̀ báwọn, rọra máa bá life ara yín lọ báwọn, tó bá ti jẹ́ pé ó tẹ̀wọ́ náà lọ́rùn. Ṣùgbọ́n ó wá jẹ́ responsible woman tó yẹ pé you are looking for you have a bright future, o ò fẹ́ jẹ́ kẹ́ni kan cheat on you. Wọ́n wá ti sọ fún ẹ, ìwọ náà wá ń wò pé ó wà hopeful, àbí you are looking about the good side of it, you are looking about the money, owó tó ní, ìwọ náà wá lọ ṣí ara ẹ sílẹ̀, ó wá lóyún, ó wá rò pé yóò accept ẹ, àbó ti accept ẹ ni. Ó ti sọ nǹkan tóun ò fẹ́ fún ẹ in the first place, ìwọ ló yẹ létí ikú. I'm not saying that that's exactly what happened with the woman, no, or blaming the woman. No, I'm just talking generally. Tọkùnrin bá ti ń sọ ọ̀rọ̀ pé òun ò fẹ́ nǹkan, it's better you just know that this one is not responsible for this or that. Tó bá dẹ̀ pé ẹ láti dúró pẹ̀lú ẹ̀, dúró pẹ̀lú ẹ̀, but ó yẹ kó ti yé ẹ báwọn. Ó lóun ò wà responsible, kò wà responsible nìyẹn, don't force it. Àwọn ọkùnrin náà dẹ̀ rèé, ẹ jọ̀ọ́, ẹ dákun, bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ tó ọmọ tọ́, not about money. Mo máa ń rí táwọn ọkùnrin kan máa ń sọ, wọ́n máa ní pé, ah, ṣe pẹ̀lú owó tí mo wá ní, wá ní pé mi ò wá lè tọ́ ọmọ ni, wá ní pé wà lè tọ́ ọmọ ẹ. Bóyá tọkùnrin bá bá obìnrin jà, tí obìnrin yẹn wá kó ọmọ lọ, wọ́n ní, ah, ó dẹ̀ kó ọmọ mi lọ, ah, ṣé mo ní pé mi ò lè tọ́ ọmọ mi ni? Ṣé mo ní mi ní lè take care ọmọ mi ni? Ṣé mo ní ṣe kíní kan? Responsible man nìyẹn. Ó lè má lówó yẹn lọ́wọ́ dáadáa o, tó yẹ kó kàn sọ wípé at least, ah, ṣé bí màá ṣe manage pẹ̀lú nǹkan tí responsible man nìyẹn. But àwọn èèyàn kì í get it wrong. I mean, àwọn èèyàn máa ń get it wrong. Wọ́n ní pé kò wà responsible, kò ṣe kíní kan, kò ṣe kíní. Ó wà responsible láti take care ọmọ, ó lè má wà responsible on another thing. Bóyá issue tó ti ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó òun ló ń fa gbogbo kinní yẹn, tó yẹ pé inú bíbí ń gbà mí, ó máa ń fà á. Ẹ mi ìdẹ̀dẹ̀ ṣe nǹkan tí mò ń ṣe mọ́, mi lè ṣe ẹ. Àwọn obìnrin rẹ̀ líle yìí, nígbà tọkùnrin bá ń ra nǹkan fún ẹ, tó ń ṣe nǹkan kan dáadáa fún ẹ, ìjó òde ẹ ti máa sọ wípé ẹ kò ṣe nǹkan kan fún mi o, kò ṣe kinní kan fún mi, ohun nǹkan tí mo máa ń béèrè lọ́wọ́ ẹ̀ kò ní jẹ́. Wàá ti sáré gbàgbé wípé ó máa ń ṣe nǹkan fún ẹ dáadáa kíjà yẹn tó dé o. Bò nítorí pé ìjà ti dé báyìí, ẹ ìjà dé lórí wá dòwe ní gbogbo ìwà yí padà, kò wá mọ̀ ṣe mọ́ lójú ẹ. Instead of you to just focus on that part, but àsọdùn obìnrin tí máa ń pọ̀, focus on that thing only, nǹkan tó ṣẹlẹ̀ yẹn gangan. Ẹni irọ́ o, kò ṣe kinní kan, ó yẹ kí ọkùnrin tó yẹ pé ó lè ṣẹ̀ṣẹ̀ ra nǹkan kan fún ẹ nísìnyí o, pé ó lè ṣẹ̀ṣẹ̀ ra nǹkan 20,000 or more than that fún ẹ, tíjà bá wá dé ní ìjọ́ kejì, o wà responsible kankan, kò ṣe nǹkan fún mi rí ẹ. Kíní yẹn máa ń múnú bí àwọn ọkùnrin mi tó ní ẹ kò sí problem, mi kúkú ní ṣe mọ́, kí ni kúkú ṣe mọ́. Inú máa ti bí pé, ah, ẹni téèyàn ń ṣe tí ò ṣe appreciate, wàá pretend appreciate ní kọ̀kọ̀ nígbà tí ò ṣe yàn ń bẹ̀. Àwọn èèyàn máa dé tán, you are be proving that you are ṣé àwọn obìnrin kan wà báyẹn. So ìyẹn lè wà, but fún ẹni tó wà responsible láti take care ọmọ, tó kọ́ ọmọ lọ, tó sì tún fẹ́ jẹ́ káwọn ọmọ, ah, appreciate that man o. Ọkùnrin yẹn ó sì, in fact, ọkùnrin sì ni, ọkùnrin ni. So appreciate that man. Ọ̀rọ̀ kan tèmi máa sọ nìyẹn. Ẹ wo, èèyàn mi nílé, ọ̀rọ̀ mi fẹ́ ṣe bí ẹni pọ̀ díẹ̀. Mo rò pé bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn náà lọ̀rọ̀ yẹn ti ń yé yín, lẹ́yìn náà ti ń share opinion yín. Abala àríwísí, right?
lórí nǹkan tẹ́yìn náà rò lórí ọ̀rọ̀ yẹn, àbí? Ẹ wò. I feel like saying something, but then Ọlọ́run máa yanjú gbogbo ọ̀rọ̀ yẹn. Ẹ wo, ilé àmà rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè. Má gbàgbé láti subscribe o, kẹ́ ẹ dẹ̀ bá wa fẹ́ràn fídíò yìí,